Ọ̀rẹ́ fẹ́ já ló ń ṣe mí. Greetings again. Ọ̀rẹ́ fẹ́ já ló ń ṣe mí. Ọ̀rẹ́ fẹ́ já ló ń ṣe mí. Ìfẹ́ já ló ń ṣe mí. Let me be a perfect gentleman. Let me be the man to always hold you down. Would you be the one for me? Oh, be more. Why your mind? Ọmọ dáadáa lọmọ yẹn o. Ọmọ gidi ló mú wálé o.
Well, bí mo ṣe pàdé ẹ̀, mo kọ̀ rí church gan, mo ti mọ̀ church, mo ti rí nígbà yẹn. Ah, ọmọ yìí ó rẹwà o, ó fine o, òdòdó yìí tàbá lè kà á, òdòdó rẹwà yìí. So, àtìgbà yẹn ni journey ìfẹ́ wa ti bẹ̀rẹ̀. Ìgbà tí mo pàdé ẹ̀ ní church, tí mo a máa ń wòra wa, máa ń wò ó, òun náà máa ń ju òun náà máa ń fẹ́ gbọ́ ju ẹ̀gbẹ́ ojú kan náà ju mi. So along the line, ìgbà tí mo observe pé ó dàbí pé chemistry kan máa wà láàrin wa ni mo fi wá, mo fi bá sọ̀rọ̀. So ó ṣe rí nìyẹn. Ìgbà yẹn, normal àbọ́kùnrin ṣe máa ń bá obìnrin sọ̀rọ̀ pa ó rẹwà o, fine o, mo like ẹ o, dájọ́ wa o, mọ̀ ah, so many sweet words tí mo tẹ̀lé yìí rántí mọ́ láti convince ẹ̀ ó lè gbà fún mi. So mo ṣe jẹ́ nígbà tó lè wá a sọ̀rọ̀, ọ̀rọ̀ wa dẹ̀ yẹra wa. Kò sí pé bóyá èèyàn kan force èèyàn kan àbí tipá èèyàn kan fi mú èèyàn kan, no. So mo dẹ̀ believe pé ohun Ọlọ́run, Ọlọ́run fi jẹ́ ká pàdé. It's not by mistake. Ó jẹ́ nǹkan tó yẹ pé oníwà tútù ni, ó dẹ̀ ní ìfaradà. Ìyàwó tí ọkùnrin fi ń mú yangàn ni, because mo rántí àwọn ìgbà kan, challenges wà here and there, títorí ẹ̀ kó sá lọ, or kó títorí ẹ̀ kó misbehave, or kó ṣe nǹkan tí ó máa jẹ́ kí àwa méjèèjì kí ìyapa wà. Though we have our differences, but we still come back to settle it, no matter the differences.
What would I do without your smart mouth? Drawing me in and you kicking me out. You've got my head spinning, no kidding. I can't pin you down. What's going on?
Church ni mo ti pàdé ọkọ mi. Ìjọ́ àkọ́kọ́ tí màá kọ́kọ́ lọ sí church, New Creature ni mo pàdé ọkọ mi. Ah, ọ̀rọ̀ dúdùn ẹnu ẹ̀ ni, ọ̀rọ̀ dúdùn ni. So ó dẹ̀ ó wà lọ́bí, ó wà caring. So normal toast náà ni ó ṣe rí mi, mo fẹ́ rí ẹ, because èmi ò fi bẹ́ẹ̀ lọ sí church dáadáa. Ìgbà yẹn mi ì fi bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ sí church, mọ́ mi ṣì wà live then. But ìjọ́ kan tí mo wá lọ síbẹ̀, mo fẹ́ lọ charge, wá náà fẹ́ rí mi. Wọ́n wọ́n pé kí ló fẹ́ rí mi fún, ẹni yóò sọ̀rọ̀ nǹkan báyìí rí mi àti ẹ̀ ò dẹ̀ sọ̀rọ̀ rí. Gbàtẹ́mi dẹ̀ lọ, mú káwọn àbúrò mi bíi mẹ́rin sẹ́yìn. Gbà ọ̀dọ́ ọkùnrin ni mo lọ, mi mọ̀ nǹkan tó fẹ́ rí mi fún o, tó dẹ̀ fi sọ̀rọ̀ ńjọ́ yẹn. But ìgbà yẹn, play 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 play. So àdúpẹ́ fọlọ́run, Ọlọ́run jẹ́ kí gbogbo ẹ̀ kó wá sí ìmúṣẹ.
Of you. Oh.
A ṣe àdúrà bẹ̀rẹ̀, jẹ́ àdìde dúró fún Ọlọ́run àtànábì.
Wọ́n ní tí o bá ju Ọlọ́run lọ, kó yá Ọlọ́run ní ìṣẹ́jú kan, kó dìde dúró.
Kájọ máa wí gbólóhùn náà pé Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamdu, Allahu akbar kabira, walhamdulillahi kasira, wa subhanallahi bukratan wa asila, la ilaha illallah wahda aja sawada wa ansara abda wa aza juda wa aza man azaba wada, la ilaha illallah wa la na'budu illa iyyahu mukhlisina lahu ad-dina walau kariha al-kafirun. Allahumma salli ala sayyidina Muhammad wa ala ali sayyidina Muhammad wa ala ashabi sayyidina Muhammad wa ala ansari sayyidina Muhammad wa ala azwaji sayyidina Muhammad wa ala dhurriyyati sayyidina Muhammad wa sallim tasliman kathiran kathiran. Bisr al-Fatiha. Bismillahir Rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladhina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Àmín.
Gbogbo abiyamọ ayé bá sàmì fún. Ọlọ́run ò ní kí o ṣe yìí lẹ́ẹ̀mejì, o ò ní ṣe lẹ́ẹ̀mejì.
Jẹ́rìí pé àwọn wà ní ilé sojú tí Ayọ̀rìndé fi ń fẹ́ Zainab. Ẹgbẹ́ òṣèlú sà, ẹ jẹ́rìí sí, ẹ sì fọwọ́ sí, ìyá yìí jẹ́rìí sí, ẹ fọwọ́ sí. Náà ẹ dẹ́kun ní ìdílé ọkọ yìí, ẹni tí ò bá fọwọ́ sí gbéyàwó ẹ dákun, ẹ jẹ́ kó dìde tó kó lọ́wọ́ sókè. Tó o bá jẹ́ kí Ayọ̀rìndé kó fẹ́ Zainab. Ọkùnrin ní ẹ̀dá bóbìnrin dìde kó fẹ́ ilé ọkọ ní o.
Wọ́n ní kó má tijú.
Ẹ kò sí bí náà.
Dad mi, nǹkan tó ń wish fún mi àti fún gbogbo àwọn ọmọ wọn pé ká ṣègbéyàwó. Ó dẹ̀ ti máa ń tẹ̀ mọ́ mi létí tipẹ́tipẹ́. So ó dùn mí pé wọ́n sí láyé, ṣùgbọ́n kò sí nǹkan tí a lè ṣe. Ohun Ọlọ́run lọ́lọ́run mú wọn lọ. Ìwọ mo rántí ọ̀rọ̀ tó ń sọ gbẹ̀yìn, wọ́n sọ fún wife mi, wọ́n sọ fún wife mi pé ó má bànújẹ́, má worry, a máa ṣègbéyàwó fún ẹ, gbogbo èèyàn máa mọ̀. Tí n bá tiẹ̀ sí níbẹ̀, àwọn ẹbí mi á wá, wọ́n máa wá ṣe. Ọ̀rọ̀ tí wọ́n sọ nígbà yẹn ó sì wá sí ìmúṣẹ. Àwọn èèyàn wá láti ilé láti cover up ní space bàbá. Tó mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kọ́rọ̀ yẹn ò lọ lásán, ọ̀rọ̀ yẹn wá sí ìmúṣẹ.
Kí ni ẹ ó yẹ kí a lè béèrè gbangba náà pé kí ni o tó béèrè pé kó ṣe fún ẹ? Báyọ̀ ó lè ṣe pé lé ló wù ẹ́ pé ó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Ǹjẹ́ ọkọ mi o, mo fẹ́ so igi mi, ilé ló wù kó kọ́ fún mi. Mọ́tò ló wù mí, ilẹ̀ ló yẹ kó ra fún mi. Kódà bó jẹ́ ájì ló fẹ́ kó rún ẹ lọ.
Bẹ́ẹ̀ni.
Bó lè jẹ́ òun àhà, bó lè jẹ́ Jerusalem náà ni.
Òbí tí Sàràkí ní tíyàwó fẹ́ ni.
Ẹni tó bá fẹ́, kí ló fẹ́ lọ́dọ̀ ẹ̀?
Kí lẹ fẹ́ lọ́dọ̀ wa?
Àbájọ àbí kó kàn ṣe fátí àfọ̀n ẹ̀, bó lè jẹ́ hallelujah ló kó ṣe fún. Ẹ má sọ̀rọ̀ sí o, jẹ́ kó sọ tinú ẹ̀ o. Jẹ́ kó sọ tinú ẹ̀ o. Tọ́yẹ́ pé tó bá sọ tí ò bá tẹ àbí tó bá fún tí ò bá tẹ lọ́rùn, ó gbọ́dọ̀ sọ̀rọ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ohun tó ṣé ohun tó sọ fún, kí ló sọ fún gbogbo ṣe fún ẹ? Ó tọ́jú ẹ̀.
Allah.
Ẹ ó ti ń tọ́jú ẹ tẹ́lẹ̀ náà. Ṣé kò tọ́jú ẹ àbí kó tún tọ́jú ẹ sí i? Ọlọ́run ó sì fi ẹ lọ́kàn balẹ̀.
Nǹkan tó bá jẹ́ kí ayọ̀ mi kó kún lénìí, òun ni pé tó bá yẹ pé ìyá mi wà àti bàbá ọkọ mi, òun ni ò bá jẹ́ kí ayọ̀ mi kó kún jù. Ṣùgbọ́n mo dúpẹ́ torí ọ̀rọ̀ bàbá ọkọ mi wá sí ìmúṣẹ.
Because you're the only one I see. I'm in love. Whoa, so in love. Oh, yeah. Sent from above. Yeah. So I'm in love. Oh, To find you, but now my search is over. I'll do anything for you, my lover. I'll be the one to hold you. I'll be your man, your soldier. I'll be everything you need and even more. Something about the way you smile. My whole world stands still for a while. I think my future has begun. 'Cause darling, I know that you're the one. I'm in love, oh, yeah. So in love, oh, yeah. I'm in love, oh, I'm in love.
Mọ́mí Zainab, ẹ máa bọ̀ láàrin àwọn bàbá ń bí kí wọ́n gbàdọ̀ balẹ̀ ọmọ yín. Ó yá, Ọlọ́run àgbáyé olùwà máa ń tì. Ṣebí wọ́n ló fojú ọ̀run ṣaṣọ bora? Àṣewẹ́rẹ́wẹ́rẹ́,
Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa.
Ọba tí mo pè.
Ọba tí mo pè tó jẹ́.
Wẹ́rẹ́wẹ́rẹ́.
Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa.
Ọba tí mo pè tó. Àṣewẹ́rẹ́, àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba o.
Ọba tí a pè tó ń jẹ́.
Wẹ́rẹ́wẹ́rẹ́.
Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa.
Ee, ọba tí mo pè tó ń jẹ́.
Níbo lẹ wà yìí?
Ó yẹ súnmọ́ ẹgbẹ́ bíbá yìí. Ẹ súnmọ́ wájú kí àwọn ọ̀rẹ́ yín kí wọ́n sẹ̀tì sí yín lẹ́yìn. Lágbára Ọlọ́run, eléyìí tẹ́ ẹ ṣe yìí kò ní jẹ́ àṣemọ nǹkan rẹ̀.
Àmín.
Ṣé ẹ rójú dáàbì níbẹ̀ rẹ̀? Ẹ̀yin ọ̀rẹ́ níbẹ̀ làwọn wà. Wọ́n ní bíbá wọ́n ní kò ṣe àlejò àwọn àbí bẹ́ẹ̀ kọ́. Wọ́n náà wọ́n ti ń wo bí ti pẹ́. Ṣùgbọ́n ọkọ ìyàwó rán mi sí yín, dáàdì àti mọ́mì. Wọ́n ní kẹ́ má bínú pé pẹ́ káwọn tó yọjú sí yín báwọn ṣe yọjú yìí. Wọ́n ní ṣe rí pé pípẹ́ táwọn pẹ́ náà, ire náà ló padà já sí. Lágbára Ọlọ́run, àwa ní wá sílẹ̀ tì ní ọ̀dọ̀dọ̀ wọn. Lọ́tẹ̀ tí wọ́n ṣe lè, ire á máa kọlu ire fún wọn ni. Ìdọ̀bálẹ̀ mẹ́ta náà péré lọ fẹ́ dùn. Ẹjọ́ yín ọ̀rẹ́ ẹ̀ ń pariwo. Ọ̀rẹ́ tó bá pariwo máa san fine.
100,000.
Péré kò pọ̀ jù.
Ẹ̀sà.
Mo wá bẹ́ẹ̀ dúpẹ́.
Báwo Olúwa ṣe wo?
Torí pé bí gbogbo ẹ̀ bó ṣe ṣẹlẹ̀, bó ṣe ń bọ̀, àwọn ní agbára o. Ṣùgbọ́n àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulilayi.
Wípé gbogbo lọ yẹn, gbogbo lọ sàn sí.
Ọ̀sán ṣe ó padà já sí ìyàwó.
Mo bẹ́ẹ̀ dúpẹ́ o.
Wọ́n ní pé congratulations to you, sir.
Mo bá gbogbo fámìlì ẹ̀ dúpẹ́.
Congratulations to your family.
Torí ẹ sọ fún mi, sọ́jọ́ èlé òdùn.
Just look at it, this special day is a great day for everybody here.
Ọjọ́ èní dùn.
So sweet and precious.
Báyìí báyìí la máa rí, àní rí báyìí báyìí.
We expect this kind of day with no one any accident in life.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run.
By grace of God.
Torí pé ìrìn àjò yẹn ó tìkì o.
Daddy says long journey o.
Ó skéde mi.
They say it's terrible.
Torí pé Ayọ̀, Ayọ̀, ṣé kìí sọ̀rọ̀?
Daddy, you free.
Can I fire on?
You free, sir.
Ìdọ̀bálẹ̀ number one. Tí bá ti pé àlọ́, ẹ ṣe báyìí. Tí bá ti pé àlọ́, ẹ ṣe báyìí. Ẹ ṣe báyìí. Àtẹ̀yìn àtọ̀rẹ́. Tí bá pé Allahu Akbar, ẹ ṣe báyìí. Ṣé mo pé nínú ilé lálẹ́ bá a ṣe máa ń bẹ̀rẹ̀ náà rẹ̀? Ká tó wá lọ báyìí. Ká tó wá lọ báyìí. Bó ṣe máa ń lọ nìyẹn. Ṣé tí bá wá pé Allah, ẹ ṣe báyìí. Tí bá pé Allahu Akbar, ẹ kàn ṣe báyìí. Tí bá wá pé Allahu Akbar. Ó yẹ bá ń lọ́wọ́ sí wa. Ẹ máa rọ̀jò àdúrà tókùn yẹn. Ẹ máa rọ̀ lé wọn lórí. Ẹ̀rí ẹlòmíì ò fẹ́ lọ máa ṣépè fún mi mọ̀ wá. Kò sí ń bá ṣe fún mi. Kàkà kẹ́ bínú owó lọ́fún mọ́.
Sẹ̀lú àlánàbí olùmọ̀sán.
Sallallahu alaihi wasallam. Ẹ hug mummy. Ẹ hug mummy. Ẹ hug mummy. Mummy, you are blessed. Àwọn tó kù àtúnṣojú ẹ̀mí.
No pressure, wọ́n dá mọ̀, ọ̀gá dé mi lọ ló bọ̀, wọ Amẹ́ríkà lọ fún tọ̀, akátá wọn pọ̀lọ́pọ̀, plenty plenty ọmọge, wọ́n fẹ́ jẹ́ kí sánilẹ̀, orí mi ló yọ mí, ọ̀tá ìbá yọ mí, ọmọ pẹ́ I dey find my way, make I belle no come stop my rain, bẹ̀bẹ̀ lọ like a moving train, mi big big money no chicken change, owó ń bọ̀, ọ̀nà bọ̀, àlàáfíà àti gbádùn bọ̀, I no wan talk, plenty talk, my record na back it up. Ládòrè mi fa mi ṣọlá, Olúwa ní ṣọlá, yáyá.
Ah, inú mi dùn gan-an because mi ì lérò pé Ọlọ́run tún lè ṣe báyìí, ó tún ṣe ju bẹ́ẹ̀ mi gan ṣe lérò lọ. So inú mi dùn gan-an. I'm very very happy. Dùn gan-an. I'm very excited torí ọ̀pọ̀ ló dá orú ọjọ́ òní ìṣe ọ̀nà Ọlọ́run ò jẹ́ kó wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n mo dúpẹ́ torí ayọ̀ mi kún. I'm very happy. Mi ì expect irú ọjọ́ yìí ni, but I thank God. I thank God. My husband really surprised me. He really, really surprised me. I thank God.
It's like a day that starts brand new. Girl, I'm so amazed at all the things you do.
Serious.
Yes, I wanna build my whole world around you. So I promise you forever and for always. And girl, you are my sunshine, baby. Don't you go away. Ìyàwó mi, olólùfẹ́ mi, ọ̀rẹ́ mi, aláyọ̀ mi. I will love you forever. Ìyàwó mi, olólùfẹ́ mi, Hear music in your words and in the way you call my name. When you're by my side, I can't do anything. You're my best friend, you're my lover. Without you, no one else would do. Through thick and thin, I know we'll make it through. Yes, I wanna build my whole world around you. So I promise you forever and for always. Girl, you are my baby, don't
Màá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tó fún mi láti lè ṣe ohun ẹ̀yẹ tí à ń ṣe lénìí, because for a very long time ló ti wà lọ́kàn mi láti ṣe, ṣùgbọ́n mo ò kí ní àǹfààní ẹ̀, tàbí kí n sọ wípé oore ọ̀fẹ́ yẹn kò tí ì wá nígbà yẹn. Ṣùgbọ́n mo dẹ̀ dúpẹ́ pé bí mi ṣe fẹ́ nínú ọkàn mi, Ọlọ́run ṣe fún mi. Mo dẹ̀ wà ní ayọ̀ àlàáfíà.
There's no one like you. My baby, my baby. And you are my sunshine, my lover, my essence. There's no one like you. Ìyàwó mi, olólùfẹ́ mi, ọ̀rẹ́ mi, aláyọ̀ mi. Say I will love you forever. Oh, ìyàwó mi.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gidigidi gan. Mo dúpẹ́ lọ́wọ́ ará, mo dúpẹ́ lọ́wọ́ ẹbí, mo dúpẹ́ lọ́wọ́ àwọn olólùfẹ́, àwọn tó fẹ́ràn mi tọkàntọkàn, tó wá látọ̀nà jíjìn, tó wá láti Ondo State, tó wá láti Ìbẹ̀jú Lẹ́kì, tó wá láti Ẹ̀pẹ́, tó wá láti Àpápá, tó wá láti Àjẹgúnlẹ̀, tó wá láti Tọ́mọ̀rọ́, tó wá láti Badagry, Yáàfin and the rest and the likes. Mo dúpẹ́ lọ́wọ́ wọn kan. At least they make my day, because without them, this whole celebration cannot hold. At least wọ́n honour invitation. Even àwọn kan tí mo tún invite, wọ́n gbọ́ ni, wọ́n dẹ̀ wá. Àwọn kan tún bínú pẹ̀lú bó ṣe ń bínú tó pé wọ́n sọ fún wọn wá. So mo really appreciate gbogbo wọn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn.